Ó kù dẹ̀dẹ̀ ká gbéwì dákẹ̀sán, ọba Jáyín tẹ́rí gbaṣọ. Ìyẹn tàn fẹ́rẹ̀ lòun náà. Ẹni tó bá mọ Ọ̀yọ́ dáadáa, ẹ rí i pé Àkẹsán, ọjà Àkẹsán, ọjà ọba kì í jìnnà sí ààfin. Òwe yẹn, àsìkò Aláàfin Jáyínfá ló ṣẹlẹ̀. Àwọn òpìtàn sọ pé Aláàfin yẹn èèyàn líle ni. Ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ láàrin òun àti àrẹ̀mọ rẹ̀. Tẹ́ bá wo ayé àtijọ́, wọ́n máa ń pa lówe pé ọba kì í mú ọ̀kọrin. Àwọn akéwì, àwọn olórin, àwọn eléégún alárìnjó, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ àfọ̀lúmọ́ lásìkò ìgbà náà láyé àtijọ́. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Aláàfin Jáyínfá àti ọmọ ẹ̀. Ó wá fẹ́ jọ bí ẹni tí ẹ̀mí ẹnìkan bọ́, bíi pé bàbá pa ọmọ àbí nǹkan kan bẹ́yẹn. Ẹni tó bá mọ Ọ̀yọ́ dáadáa, ẹ ti rí wípé Àkẹ̀sán kì í jìnnà sí ààfin. Àkẹ̀sán ni ọjà ọba, ọjà ọba náà máa ń pè é. Àwọn òpìtàn kan sọ pé Aláàfin Jáyínfá kọ́ ló pa ọmọ. Àwọn òpìtàn kan sọ pé Jáyínfá ló pa ọmọ. Àmọ́ dàbí ẹni pé ohun tí àwọn eléégún alárìnjó tí wọ́n gbàgbọ́ ni pé Jáyínfá ló pa ọmọ. Àwọn eléégún yẹn wọ́n á fẹ́ fi bí ọ̀rọ̀ ṣe lọ láàrin Aláàfin Jáyín àti ọmọ ẹ̀, wọ́n fẹ́ fi ṣe eré ní gbàgede. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n wọ ọjà Àkẹ̀sán, lẹ́yìn tó túmọ̀ sí pé wọ́n ti súnmọ́ ààfin, ní ìròyìn kan Aláàfin Jáyín lára pé wọ́n fẹ́ wá fi ṣe yẹ̀yẹ́ o. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé eégún ńlá kan á múra, á kólẹ̀kẹ̀ sọ́rùn, àwọn èèyàn á ti mọ̀ pé ọba lélẹ̀. Eégún kan tó náà tún tóbi díẹ̀ ṣùgbọ́n tí kò tóbi tó ńlá yẹn, òun náà kólẹ̀kẹ̀ sọ́wọ́, wọn á ti mọ̀ pé ọmọ ọba lélẹ̀. Bóyá wọ́n wá ṣe bí wọ́n ṣe pa ni o, bí ó ṣe gà lọ́rùn mọ́lẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn táwọn èèyàn fi mọ̀ pé ọba ló pa ọmọ ẹ̀. Ìtìjú yẹn lọba ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, lọba fi ṣe bí ọkùnrin. Àtìgbà yẹn ló ti wá di òwe wípé ó kù dẹ̀dẹ̀ ká gbéwì dákẹ̀sán, ọba Jáyín tẹ́rí gbaṣọ. Ìtàn tó ṣẹlẹ̀ gangan lọ́yọ̀ọ́ ni. Àkẹ̀sán Ọ̀yọ́ ni, kò jìnnà sí ààfin. Gbogbo ibi táàfin Aláàfin bá wà pátápátá, ọjà ọba ni. Tọ́ba bá fẹ́ jẹjà, kò di dandan kó ṣẹ́ rìn lọ máìlì 10, iwájú ọba ni. Tẹ́ bá dé Ọ̀yọ́ tòní, tẹ́ bá ti ń wo Àkẹ̀sán wájú báyìí, ẹ máa wo ààfin níwájú ni. Ọ̀nà kan náà bẹ́ẹ̀ náà ni, kì í jìnnà síra wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí gbà yẹn pé ó kù dẹ̀dẹ̀ ká gbéwì dákẹ̀sán, ọba Jáyín ó tẹ́rí gbaṣọ, ọba Jáyínfá, Aláàfin Jáyínfá àsìkò ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó dẹ̀ ti di òwe títí di òní. Ìyẹn tàn fẹ́rẹ̀ ni.